Wé level slay mama. O ò lè máa fi level junior miscreant wé senior Malian. Ó ṣàmọ̀ wípé na one Naira Marley unlimited Malian. Tó ti gbọ́tọ̀ ga transformer àti Ido West àwọn mafia.
Apa! Ido West àwọn mafia.
Drum Face, the master beat producer.
Movement, movement. Mafia movement. Movement, movement. Movement. Movement, movement. Mafia movement. Movement, movement. Ṣé o máa ń lọ́bò? Ọ̀tá pákó. Ṣo lè ká bí dán sápò? Ó yá ṣẹ́wó bíi Jago. Aṣẹ́wó tó bímọ fólè. Ìyàwó lé nínú múlé. Ìmúkúmu ó pajúdé. Orí MD ó gbé sókè. Ude. Ude, ude. Fọ́mọ kaba. Ṣé you mọ̀dé? Ude. Ude, ude.
Bàánà.
Fọ́mọ arena.
Bàgà.
Ṣé you mọ̀dé?
Olóṣó tí ó bá lo makeup, aṣẹ́wó tí ó bá kí wọ́ọ̀dì, slay mama tí ó bá lo Apple, Figo lówó wọn, Figo lówó wọn. Bọ́tọ̀ olóṣó tó bá ń lo iPhone, aṣẹ́wó tó bá ń lo makeup, slay mama tó bá wọ ojú, 40 pa lówó wọn, 40 pa lówó wọn. Àwọn ọmọ yẹn wọ́n ti ṣòbò léṣe, wọ́n ti fòbò ṣẹ̀sìn.
Yeah, it's your boy Starboy AKA on the beat. Look at this guy that just performed today. They were great, yeah. Okay, their nickname is Born to Dance. They are born to dance. They are ever ready to dance. Their body is just like a moving temporary thing. You understand me? Okay, make sure you watch this video. Make sure you share this video with your friends. You understand me? Because these guys, they are good. They are great. Thank you. I go by the name Starboy AKA.